Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, Bàbá Èkìtì jáde o. Bàbá Èkìtì ń bẹ̀bẹ̀, Bàbá Èkìtì ń bẹ̀bẹ̀. Kí ló dé tí Bàbá Èkìtì fi ń bẹ̀bẹ̀? Ta ni Bàbá Èkìtì ń torí ẹ̀ bẹ̀bẹ̀? Ẹ̀yin èèyàn mi, ẹ ká lọ, ẹ wá wo fídíò yìí, ẹ gbọ́ wọn láwọn media. Ẹ gbọ́, sẹ́yìn ti gbọ́ àbẹ́ ẹ gbọ́? Ẹ ti gbọ́. Ok, fídíò tí mo mú wá yìí, ẹ darapọ̀ mọ́ kẹ́yìn náà wá gbọ́ gbogbo ohun tí Bàbá Èkìtì sọ. Ẹ̀yin tẹ̀kẹ́ tí ẹ ti ń béèrè Bàbá Èkìtì lọ́wọ́ mi bó tó jọ́ 3 tẹ́ ti gbúrò wọn, Bàbá Èkìtì ti dé. Ẹ wá wo fọ́nrán yìí. Ṣùgbọ́n kí n tó mú fọ́nrán yẹn wá sójú ìwòran yín, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ ni o, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ ẹ̀ sinmi lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá, lágbára Ọlọ́run, làálàá yín, làálàá tiwa náà kò ní í já sásán láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá ní òun fẹ́ dúró bí aládènà, òun fẹ́ máa ba iṣẹ́ wa jẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run ó tẹ gbogbo orú wọn mọ́lẹ̀ lágbára Èdùmàrè. Ẹ̀yin tẹ́ wá ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ẹ má gbàgbé subscribe button, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ṣe subscribe button tán, ẹ rí agogo kan báyìí, notification bell ní lọ́wọ́ iwájú ẹ̀ náà, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn gan ni ó mọ̀ tàyín lólobó lóòrèkóòrè tá a bá ti ń ṣe àwọn live show wa tàbí a fi àwọn fídíò tuntun sórí ìkànnì wa. Ẹ mú wàá jẹ́ ń dá yín lágara, ẹ tẹ̀lé mi ká lọ kẹ́ ẹ wá gbọ́ gbogbo ohun tí Bàbá Èkìtì sọ, torí tí Bàbá Èkìtì ṣe ń bẹ gbogbo ọmọ Yorùbá. Ẹ wá fúnra ara yín, ẹ wá wò. Ẹ jẹ́ ń pé Bàbá Èkìtì wọlé kẹ́ ẹ wá gbọ́ lẹ́nu Bàbá Èkìtì. Ó yá o.
Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́re tó ń fẹ́ òmìnira fún ìran Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa tẹ́ ẹ sọ wípé ẹ̀yin ò fẹ́ kí ìran Yorùbá gbé ní ìgbé ayé ìgbèkùn mọ́. Mo mà kí yín láàárọ̀ yìí, mo kí yín. Bí òwe ẹ̀yin àgbààgbà náà ni pé ẹran ọba ní foko ọba jẹ́. Bẹ́ẹ̀ ni mo wá bẹ̀bẹ̀ ni mo wá tọrọ ìdáríjì behalf of media títí mo jẹ́ kan nínú wọn. Rúkèrúdò tó ń ṣẹlẹ̀, ọ̀tá ti rí wípé ìran Yorùbá fẹ́ lu àlùyọ, wọ́n wá wá ọ̀nà bí tá máa gbà wọlé wájú ọ̀dọ̀ àwọn media. Mo bẹ̀ yín ni, àwọn kọ́ tí mo ti gbà láti àná, láti àárọ̀ àná títí di àárọ̀ yìí, ẹ̀bẹ̀ lèmi wá bẹ̀bẹ̀ pé ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Sátánì ló gbéṣe rẹ̀ dé. Bàbá mi kan sọ wípé ó ní tá à ń ṣe, ó yẹ ká mọ̀ pé àwọn tá a fẹ́ gba ara wa kúrò lọ́wọ́ wọn, wọn ní fojú rẹ̀ wò wá. Bẹ́ẹ̀ dẹ̀ ni èmi gbà pé media ṣe àṣìṣe, a ṣe àṣìṣe lọ́pọ̀lọpọ̀, a já yín kulẹ̀, ẹ foríjì wá. Ẹ̀yin àgbà ní ẹ jẹ́ kí ìyẹ́ ó lọ̀rọ̀ yín náà ló ní pé ká jẹ́ kí ìyẹ́ ó dé àfisẹ́yìn tẹ́ni eégún máa ń fi sọ. Ènìyàn ni wá, kò sọ́nà tá a fẹ́ gbé gbà tá a ní máa ṣe àṣìṣe díẹ̀díẹ̀. Ọlọ́run nìkan, ọba tó dá wa, Olódùmarè, òun nìkan ni òun ṣe àṣìṣe. Ṣe rí àṣìṣe díẹ̀díẹ̀ tá à ń ṣe yẹn la fi ń pè wá ní ènìyàn. Àwa media mọ̀ pé a kọjá àyè wa, ẹ má bínú, ẹ jèbùrẹ́, ẹ foríjì. Ọlọ́run ò ní ṣe yín, kò dẹ̀ ní ṣe àwa media náà ní akọgbàtúgbàká. Iṣẹ́ ọwọ́ yín ò ní bàjẹ́. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó lọ, a dẹ̀ máa lọ. Wọ́n mọ̀ pé ìfẹ́ làkójá òfin, ìfẹ́ ló máa ń mú ìṣọ̀kan wọlé, ìfẹ́ dẹ̀ máa ń mú àṣeyọrí wọlé. Tí níbi tí ò bá ti sí ìfẹ́, tí èdè àìyedè bá ti wọlé, ohun tá ò fẹ́ ní ó máa ṣẹlẹ̀. Mo bẹ̀ yín ni o, lórúkọ Ọlọ́run, ẹ foríjì wá o. Ẹ foríjì wá, ẹ dẹ̀ rí àánú gbà.
Mo bẹ̀bẹ̀ ni, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀ ní behalf of media. Ṣé ẹ gbọ́ mi? Sátánì ló gbéṣe rẹ̀ dé. Pẹ̀lú àtìlẹ́yìn yín náà la máa fi borí ogun Sátánì. Ṣùgbọ́n tẹ́ bá torí ẹ̀ tẹ́ bá sọ wípé àwọn media wo ẹ ti ẹ, mo fẹ́ kẹ́ ẹ rántí rere tí gbogbo àwọn media ti ń ṣe látẹ̀yìnwá. Ìjì yẹn ló dé. Ẹ̀yin àgbààgbà lẹ́dẹ̀ẹ́ máa sọ pé ìjì ìjà kó domi ní àgbọ̀nù. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, ẹ má jẹ́ kí ìyẹ́ ó bomi tútù sọ́kàn yín. Aláṣeyọrí ni yín. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe àṣeyọrí, nǹkan kan náà ló máa là kọjá lọ. Ẹ wá wo oríṣiríṣi àwọn bus stop tá a ti ń dé, tá a ti ń dé, tá a ti ń dé, bus stop kan náà la tún wà yìí. Pẹ̀lú àtìlẹ́yìn yín la fi máa là kọjá. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, inú bàbá Akíntóyè ò lè dùn sí, inú bàbá Adéníran ò lè dùn sí, inú bàbá mi olóyè Májàsọ́lá ò lè dùn sí, ìkúdí ìyá Onítìrí gan, inú wọn ò lè dùn sí. Tó bá dé pé lóòótọ́ la fẹ́ gba Yorùbá, tó bá dé pé lóòótọ́ la sọ wípé ìyà tá à ń jẹ yìí ó ti tó gẹ́, Sátánì ń bú ramúramù, ó ń wẹ́ni tó máa pa jẹ ní. Ó dẹ̀ ti pẹ́ tó ti ń pa Yorùbá jẹ. Ó wá rí pé a ti dé ìkóríta àti ṣe rere àti bọ́. Ó wá rí pé lára àwọn ọ̀kan gbòógì nínú ìrìn àjò náà ní media jẹ́. Làwa media bá gba, la bá gba Sátánì láàyè. Mo bẹ̀bẹ̀ ní, a máa ṣàtúnṣe. Mo bẹ̀bẹ̀ ní, irú ẹ̀ ò ní túṣọmọ lọ́wọ́ wa mọ́. Mo bẹ̀ yín ni. Ṣé rí ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, àtẹ̀yin bàbá mi ní media, wọn ò fẹ́ kí Yorùbá ó ṣe mega rally yẹn ni. Ẹ jẹ́ wo ohun tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Nígbà tá a ṣe rally tèkìtì tán, wọ́n gbógun dìde. Nígbà yẹn náà kọlu ilé bàbá wa olóyè Chief Sunday Igboho, tẹ́pa èèyàn méjì ńbẹ̀. Wọ́n tún rí lélẹ̀ pé ọgbọ́n wa ti tún lẹ́ẹ̀kan sí. Wọ́n wá fẹ́ gba ọ̀nà àrà, wọ́n ti ń wọ ọ̀nà tó máa gbà wọlé, wọn ò rí. Ó wá jọ̀dọ̀ media náà fẹ́ gbà wọlé. Ẹ má bínú, àṣìṣe ńlá ni, ẹ foríjì. Behalf of media, ẹ mọ̀ pé à ń ṣọmọ bẹ́ẹ̀ lọ́sàn-án lóru lẹ́sàálẹ́. Mo lè kà bí mẹ́ta mẹ́rin nínú àwọn media yẹn tó ti jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation tí ò jẹ́ kí rójú ráyè iṣẹ́ wọn. Wọn ṣe èèyàn bẹ́ẹ̀. Sátánì ló fàtẹ́gùn yẹn wá sí wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ rántí gbogbo ẹ̀mí ọmọ Yorùbá tó ti bọ́ sọnù lọ́wọ́ Fúlàní. Ẹ rántí gbogbo ìkólọ Yorùbá táwọn ará bíbá ti kó lọ. Ẹ rántí gbogbo ìyà tí Yorùbá ti jẹ. Orí ọ̀fẹ́ kan tá a ní rèé. Bí a ti pọ̀ tó, a lè ṣe ká má tẹ̀ra wa mọ́lẹ̀. Ẹ dáríjì. Ẹ̀yin àgbààgbà lẹ̀ Yorùbá, ẹ̀yin abiyamọ lẹ̀ Yorùbá, lẹ́ni Yorùbá yìí jìjà àjàdíjú, lẹ́fi máa sọ pé bàbá jà bíi kákúkọ́. Ṣé ẹrẹ́ni tó ṣe ohun tó dùn yín lẹ́ni, ó tó burú jáì lẹ́ni, ó lè dọ́là kó ṣe ohun tó dùn mọ́ yín dáadáa. Ẹ rántí ohun rere tí media ti ṣe bọ̀ látẹ̀yìn. Àdẹ̀jọra wa lójú. Atẹ́gùn yẹn ló fẹ́ sí gbogbo wa. Mo bẹ̀bẹ̀ ní behalf of media, tèmi náà jẹ́ kan nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe láti ṣe. Ìfẹ́ àkọ́kọ́ tá a fi bẹ̀rẹ̀ àti gbàgbé ẹ̀. Ìlépa wa àti gbèsègbẹ́. Ipò lókù tá à ń léka, òun ló di awuyewuye sí wa lọ́rùn. Mo bẹ̀bẹ̀ ní o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo bẹ̀ ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin ẹ̀gbẹ́, ẹ̀yin àbúrò, gbogbo Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá pátápátá tó ń fẹ́ òmìnira fún ìlànà Yorùbá, nílé lóko lájò, níbi pípí tẹ́ bá wà, ẹ ṣàforíjì. Irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ wa mọ́. Ẹ má bínú.
Ohun gbogbo tó ti ń ṣẹlẹ̀ láti ìjẹta, atẹ́gùn yẹn ló fẹ́ wà. Kò sẹ́ni tí ì ṣe àṣìṣe àti ronúpìwàdà. I'm pleading, torí láti ìjẹta, ohun tó yẹ ká ṣe ó dá dúró. Ọ̀tá dẹ̀ ń yọ̀ wá. Mo rẹ́ni tó pè mí, torí Yorùbá Nation ló fi kúrò nínú APC, torí Yorùbá Nation ló fi kúrò nínú PDP, torí pé ó mọ̀ pé ibẹ̀ nígbé ayé ìrọ̀rùn wà. Ó ní nà ní gbogbo eléyìí tá à ń ṣe yìí, ṣé o tún lè padà síbẹ̀ mọ́? Ajá yín ò ní padà sínú èébì. A máa ṣàṣeyọrí. Ẹpọ̀n àgbo wa ó mì, bẹ́ẹ̀ ni kò ní já tẹ́ ẹ bá ti ń tì wá lẹ́yìn. Ẹ̀yin àgbààgbà náà lẹ sọ wípé àìlé ọmọ burúkú fẹ́ kó pajẹ. Àwa tá a ṣe ohun tó dùn yín lẹ́nìí, media máa tún máa ṣe ohun tó máa dùn mọ́ yín lọ́la. Àti rí àṣìṣe wa, àtúnṣe máa wà. Ṣe rí ìfẹ́ tó sọnù láàrin wa yẹ? Ìfẹ́ ló sọnù láàrin wa, òun ló fi fẹ́ dà nǹkan rú. A máa wá ìfẹ́ yẹn padà. Mo bẹ̀ yín ni, don't condemn anybody again. Kò sí Mr Perfect, kò sí Mrs Perfect. Mo bẹ̀ yín ni. Lágbájá tẹ̀mí mọ́lẹ̀ lánàá, lágbájá bú mi lólè lánàá, lágbájá sọ̀rọ̀ àlùfàṣà sí mi lánàá, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Àwọn ọ̀tá ò fẹ́ ká ṣàṣeyọrí. Ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Ibi tá à ń lọ ní ká ẹ jẹ́ ká máa wò. Ẹ jẹ́ á ní ẹ̀mí ìforíjì. Yorùbá ìjà àjà àdíjú àtàwọn tó kù. Hello, brother mi.
Bàbá Èkìtì, ẹ kú ètò, ẹ kú ètò.
Ẹ káàárọ̀.
Á dára fún wa o.
Àmín, àṣẹ.
Bàbá Èkìtì.
Bàbá mi.
Amọ̀ yín, amọ̀ yín, amọ̀ Mọ̀lúkà, amọ̀ Lady K.
Gbogbo wa ní kẹ́ ẹ mọ̀, brother mi, brother mi, ẹja paná ogun. Gbogbo wa là ń ṣiṣẹ́. Ṣe gbọ́ mi? Èmi tẹ́lẹ̀ mọ̀ lẹ́ni, ẹ gbọ́ mi sà, brother mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi sà. Ṣe eré mi tẹ́lẹ̀ mọ̀ lẹ́ni, tó bá dọ̀la èmi náà lè fọ́nbù. Ṣe gbọ́ mi? Àtúnṣe ní kẹ́ ẹ jẹ́ ká wá. Mo wá bẹ̀bẹ̀ ní behalf of media, behalf of everybody. Mo gbọ́ yín.
Àwọn media wa ti gbàgbé pé kì í ṣe àwa nìkan kọ́ ni à ń wò wọ́n. Wọ́n ti gbàgbé pé kì í ṣe àwa nìkan kọ́ ló à ń wò wọ́n. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti lè sọ kékeré lórí media, gbogbo ìlú ló ká.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jèbùrẹ́.
Ọba Solomon béèrè question kan, ó béèrè question kan lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, especially àwọn media. Oníṣẹ́ iye àwọn tó ń ṣe yẹn ni wọ́n ń jà fún ni àbí gbogbo ọmọ Yorùbá?
Ọmọ Yorùbá là ń jà fún. Ẹ má ṣe gbọ́ mi? A ò ní dá nǹkan kan ṣe lẹ́yìn yín mọ́. Mo bẹ̀ yín ni.
A ti gbọ́ yín.
Ẹ ṣé gan. God bless you, sir. Ó lè bọ́ nínú ogun ni. Nínú gbogbo media yẹ, kò sẹ́ni tó fẹ́ sọ tó wọn làwọn olóṣèlú ti mark ojú wọn. Orúkọ wọn wà nínú list Nàìjíríà. Ṣe gbọ́ mi? Atẹ́gùn yẹn ló wá, Sátánì ló gbèsè rẹ̀ dé. Ẹ má jẹ́ kí Sátánì ó borí wa, ẹ má jẹ́ kí Sátánì ó borí wa. Ṣe gbọ́ mi? Ẹ má jẹ́ kí Sátánì ó borí wa. Mò ń bẹ̀bẹ̀ ni, mò ń bẹ̀bẹ̀ ni, mò ń bẹ̀ yín bàbá àtẹ̀yìn ìyá tẹni. Ìwà tí àwa media ń wò ó bomi tútù sí yín lọ́kàn. Ẹ má bínú. Ṣe mọ̀ pé ajá yìí dédé gbó, ajá yìí dédé gbó. Ẹ má bínú, ẹ má bínú. Ṣe mọ̀ ń tá a lè rò pé ó dára lójú wa, ó lè má dára lójú ẹ̀yin aráàlú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ní ẹ̀mí ìdáríjì. Ẹ wo ohun rere tí gbogbo àwọn media yẹn ti ṣe látẹ̀yìnwá. Kẹ́ wo àrà tó ti dá látẹ̀yìnwá, kẹ́ wo iṣẹ́ tó ti ṣe. Àyípadà ọ̀tun máa wá. Mo bẹ̀ yín ni o, àyípadà ọ̀tun máa wá. Ìran wọn, ìlépa wọn, ìfojúsùn wọn ni pé kí ló Yorùbá ó ní òmìnira. Ṣùgbọ́n Sàtáánì tí ò fẹ́ kí ìran Yorùbá ó ṣe àṣeyọrí, Lára ẹ̀ka kan tó ń sáré òmìnira fún Yorùbá ní media jẹ́. Ó wá fẹ́, ó wá rí wípé tó ń bá wo àárín àwọn wọ̀nyí, tó ń bá dábìrà pẹ̀lú òun àtàwọn ọmọ ogun òun, tédè àyèdè bá wá, tí media ò gbọ́ra wọn yé mọ́, táwọn aráàlú ò ní confidence nínú wọn mọ́, òun á wá pín wọn yẹlẹyẹlẹ. Pẹ̀lú àtìlẹ́yìn yín, àtẹ̀yìn àtẹ̀mí la lè sọ wípé Sátánì dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn, dẹ̀yìn lẹ́yìn wa o, dẹ̀yìn. Pẹ̀lú àtìlẹ́yìn yín ni o. Mo ń bẹ̀bẹ̀ ní behalf of media tí èmi náà jẹ́ kan nínú wọn. Tẹ́ bá ní kẹ́ máa ka ẹ̀sùn sí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, kò sẹ́ni tó mọ́ nínú gbogbo wa. Gbogbo wa lẹ máa rí ẹ̀sùn kà sí lẹ́sẹ̀, ṣùgbọ́n ẹ wá rántí ohun rere tí ìkọ̀ọ̀kan nínú wọn ti ṣe, kẹ́ pè wá sákìyèsí. Adẹ̀ẹ́dẹ̀ ti pè wá sákìyèsí nìyẹn pé ìwà tá a wù ní ìjẹta kò dùn mọ́ yín nínú, a máa ṣàtúnṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi pín, ẹ bá mi pín kíní sọ́dọ̀ àwọn ìyá wa, àwọn bàbá wa. They should not leave they should not leave us alone. Confidence tán nínú wa tẹ́lẹ̀. Bí ènìyàn bá níyàwó, tó bá ṣe ohun tí ò dáa lẹ́ẹ̀kan ṣátorí àlóhùn ò fẹ́ mọ́ ni, àbí èèyàn á bímọ, ọmọ ẹ̀ á ṣe ohun tí ò dáa, àlóhùn kọ́ ló ń bímọ, á kọ́. Mo bẹ̀bẹ̀ ní, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ fẹ́ràn bàbá Professor Banji Akíntóyè, mo bẹ̀bẹ̀, ẹ dáríjì wá o, ẹ dáríjì media. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ fẹ́ràn bàbá Wálé Adéníran, mo bẹ̀bẹ̀, ẹ dáríjì wá. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ fẹ́ràn olóyè Chief Sunday Ìgbòho Òòṣà, onílé ọlọ́nà ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹ, àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yẹ, onílé ọlọ́nà ni wọ́n tọ́dẹni tó ń gbé ní ìlú àjòjì torí òmìnira Yorùbá. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ fẹ́ràn wọn, ẹ máa dáríjì media ni o. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ fẹ́ràn màmá Onítìrí, Abíọ́lá Onítìrí, ẹ máa dáríjì media ni o. Ìfẹ́ tó sọnù tí àwọn olóṣèlú fẹ́ gbà láti dàárín wa rú, ìfẹ́ yẹn ní ká ẹ bá wa wá padà. Ọ̀nà tí ìfẹ́ yẹn máa gbà wọlé, gbogbo wa la jẹ̀bi, gbogbo wa la jàre, ṣùgbọ́n ohun tó sọnù láàrin wa ní kẹjẹ bá wa wá padà. Mo bẹ̀bẹ̀ ní behalf of media, látòrí olórí títí dé ẹni tó kéré jù láàrin wa, ẹ foríjì wa, ẹ foríjì wa. Ìran media ń ṣe akọgbàtúgbàká. Ẹ pàgọ́ kan mí ni kò ní í jábọ́, a máa délẹ̀ lérí ẹ. Bẹ́ẹ̀ ni, ìjì kì í jà kó domi inú àgbọn nù. Ìjì ló fẹ́ wá. Pẹ̀lú àtìlẹ́yìn yín ni ìjì náà ò fi ní borí wa. Ẹ dáríjì wá láàárọ̀ yìí. Mo wá láàárọ̀ yìí láti wá tọrọ ìforíjì pé tẹ́yin bá ti dáríjì wá, Ọlọ́run máa dáríjì wá. Gbogbo àwọn màmá wa, èèyàn kan pè mí, ó nítorí ọ̀rọ̀ yẹn ń sìn, mummy ti develop another thing, wọ́n gbé wọn lọ sí hospital báyìí. Ẹ má bínú, iṣẹ́ Sátánì ni tí ò fẹ́ ká ṣe àṣeyọrí. Iṣẹ́ Sátánì ni tí ò fẹ́ ká gba orílẹ̀-èdè wa, tó wá rí i pé nínú àwọn ẹ̀ka kan gbòógì tó ń lè gbà wọlé láti tú wọn ká ní media. Ó wá dá èdè àìyedè sáàrin wa. Mo lémi náà ń bínú tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ọjọ́ tí bàbá mi olóyè Chief Sunday Igboho tó ti sọ̀rọ̀ jáde ni mo ní tí n bá tún bínú, àjẹpọ̀ ọmọ àlè ni mí. Eléyìí tá a ṣe ní ìjẹta, ẹ má bínú, irú ẹ̀ ò ní sọmọ lọ́wọ́ wa mọ́. Mo ń bẹ̀bẹ̀ behalf of bàbá Òsèǹnì, behalf bàbá Fatai Ògúnríbidó, behalf of Alhaja Kunyara, Dr. Sabi Gbẹ̀dú, ọmọ bàbá tẹ́ntẹ́n. Mo ń bẹ̀bẹ̀ behalf of ọmọ borí owó. Mo ń bọ̀ bàbá, mo ń bọ̀. Behalf of ọmọ borí owó, mo ń bẹ̀bẹ̀ behalf of Lady B, ọmọọba Adéjọkẹ́ Adélànwá, Lady K. Mo ń bẹ̀bẹ̀ behalf of White Lion Koiki Media. Mo ń bẹ̀bẹ̀ behalf of Jídé Ìgè. Gbogbo àwọn media pátápátá, Ọmọlúkà ní, Casmon ní, Masberia ní, gbogbo àwọn media pátápátá, mo ń bẹ̀bẹ̀ behalf of them.
Saidi Ọmọbọ̀tá, Saidi Ire, àwọn tẹ́ ẹ mọ̀ nínú media, mo ń bẹ̀bẹ̀ behalf of them. Ààrẹ Almaroof, ọmọ ìyá ni wá, ọmọ bàbá ni wá. Atẹ́gùn yẹn ló fẹ́ wá, ló fẹ́ sọ wá dọ̀tá ara wa. Gbogbo wa, vision kan lájọ ní, mission kan lájọ ní. Ohun tó gbénu wa náà tá à ń pò gbẹ fún náà ni pé a fẹ́ kí orílẹ̀-èdè wa ó dúró. Wọ́n wá fi atẹ́gùn yẹn wá. Mò ń bẹ̀bẹ̀ behalf of all the media, Omíyalé, mò ń bẹ̀bẹ̀, mò ń bẹ̀bẹ̀ behalf of 12 Abuja 12. Mò ń bẹ̀bẹ̀ behalf of àwọn ọmọ ológo ilẹ̀ Yorùbá tí Nàìjíríà ti dálé tó ti dẹ̀mí wọn lẹ́gbọ̀jọ̀ pé kẹ́ foríjì wá. Irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ media mọ́. Tá a bá jà, tá a bá parí ẹ̀, Yorùbá ní pé bó la ṣe máa túrọ̀ ọ̀nà àti jàmí bẹ́ẹ̀ dẹ̀ jìrè erúkèrúdò yìí mú ohun tó dára wá, ìfàsẹ́yìn ló máa ń mú wọlé. Ẹ fàánú gbà wá, irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́. Behalf of Yágbóyájù, wọ́n pọ̀ dáadáa, ẹ mọ gbogbo wọn. Behalf of Tẹ́ni ọmọ ológo, behalf of Yèyé Dára, behalf of ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, kò yẹ kó rí bẹ́ẹ̀ kí Sátánì ó gbọ́n jù wá lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ kí Sátánì ó da iṣẹ́ rere tẹ́ ti ń ṣe látẹ̀yìn kó dànù. Ẹ dáríjì wá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ń fẹ́ ìran Yorùbá, tẹ́ ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Ẹ dáríjì wá o, ẹ dáríjì wá. Mò ń bẹ̀bẹ̀ behalf of ìyá Fúnkẹ́ Ìyálájé, brother mi Jimmy Bíọ́dún Black Lion. Mò ń bẹ̀bẹ̀ behalf of Mike, bàbá mi Mike Ọlá, bàbá ọmọ onílù òfẹ́ kó tú. Mò ń bẹ̀bẹ̀ behalf of them, kẹ́ ẹ dáríjì wá ká lè ní ìtẹ̀síwájú. Ẹ̀kọ́ ti rá wa lọ́wọ́ àti wá láti wá tọrọ ìdáríjì. Ẹ dẹ̀ gbọ́dọ̀ dáríjì wá ni, torí nínú ìdáríjì yín ni ìtẹ̀síwájú wa ń lọ. Mo dẹ̀ tún ń lo àkókò láti sọ pé ẹ̀yin tẹ̀ ẹ̀ send tẹ̀ ẹ̀ text message ìbànújẹ́, stop ẹ̀, kẹ́ má bàa rí ìbínú Ọlọ́run. Mo ń bẹ̀bẹ̀ ní ìyá mi, ṣó yẹ kó níbẹ̀ yàwó ẹ̀kọ́ jájọ bí àwọn ènìyàn ìfọkàntán tán ní pẹ̀lú wa ó ti ń dínkù. Mo rí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, irú àwọn mistake ara wa, ìfẹ́ ló sọnù. Ìyá mi, ṣe kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sí ìkankan. Pleading to the people behalf of media pé irú ẹ̀ òtún ní ìṣẹ̀lẹ̀ mọ́. You are welcome, my brother. Ẹ bá wa bí àwọn ènìyàn behalf of Baba Peter Ọládélé because.
Hello.
Ẹ gbọ́dọ̀ foríjì wá, ẹ gbọ́dọ̀ foríjì wá.
Hello, ṣé gbọ́ mi?
Media máa ṣàtúnṣe.
Mo kí gbogbo ọmọ Yorùbá àtàtà.
Mo gbọ́ yín sà, mo gbọ́ yín sà.
Ṣẹ́rí ibi tá à ń lọ yìí, a máa débẹ̀ o. Ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀, ariwo ló máa pọ̀.
Àmì àṣẹ.
Wọ́n ní kókó ń jábélé,
Bẹ́ẹ̀ni.
kó ní kálukú ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá à ń sọ nìyẹn. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò yẹ kó má ṣẹlẹ̀. Bàbá mi lẹ́kìtì ti sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká dáríjì wọ́n. Bẹ́ẹ̀ ni, ṣe rí Yorùbá Nation tá a gbé lọ́wọ́ yìí, ó ju baba ńlá baba ńlá everybody lọ. Is bigger than anybody. Nǹkan tá à ń sọ nìyẹn. Àdèmádébi tá a máa dé. Ṣe rí, mo gbọ́ ètò yẹn, mo gbọ́ ètò yẹn, bàbá lẹ́kìtì.
Àmín.
Ó bà mí ní ọkàn jẹ́. Now, ṣe rí Ṣe rí ṣe rí, mi ò padà sẹ́yìn.
Ẹ má bínú, bàbá mi, ẹ má padà sẹ́yìn. Ẹ bá mi bí àwọn èèyàn ní. Ṣé ẹ gbọ́ mi, sà?
Òtítọ́ ọ̀rọ̀ ní kọ́ má sóhun. Bó o sọ, ó kú. Bó o sọ, ó kú. So bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ pé ká má fọ̀rọ̀ sẹ́yìn, àní fọ̀rọ̀ sẹ́yìn. Ibi tá à ń lọ yẹn ni ká máa lọ. Ibi tá à ń fèsì yẹn ni ká máa fèsì. Ṣòye yín, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, mò ń bẹ̀ yín ni. Orúkọ tèmi á máa jẹ́ Peter Ọmọládélé, aka Apatapara. Mò ń bẹ̀ yín ni. But mo láti sọ̀rọ̀ kí n bá gbogbo ọmọ Yorùbá àtàtà sọ̀rọ̀. Ṣé rí, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀ o. Àwọ̀lá dẹ́ẹ̀dẹ̀, ogun ti wọlé already. Ẹ jẹ́ ká lọ gbáradì. Nǹkan tá a nídìí yẹn. Ṣe rí mega rally tó ń bọ̀ yìí, ìyẹn ló máa mú wa débi ilẹ̀ lérí wa o. Bọ́tà fẹ́, bọ́tà kọ̀, Yorùbá Nation ó láti dúró ni. Bọ́tà kọ̀, àti délẹ̀ lérí wa.
Àmín. Àṣẹ. Ẹ ṣé, bàbá mi.
Mo ní, mo máa ń sọ, mo ní bàálù tó ti fò ní, kò sẹ́dá la tó lè dá dúró. Bẹ́ẹ̀ ni o, bàálù tó ti fò ní, kò sí ẹ̀dá láàyè kan tó lè dá dúró. Ibi tá a máa dé, a máa dé bẹ́ẹ̀. Bàbá lẹ́kìtì, Yorùbá Nation has come to stay.
Ẹ ṣé, bàbá mi. Thank you.
Yeah.
Amen. Thank you, sir. Ẹ ṣé, bàbá mi.
Yes.
Ẹ ṣé, ojú òní tì yín. Ẹ̀bẹ̀ ní ẹ̀bẹ̀ láwá bẹ̀bẹ̀, kì í ṣe ẹ̀bẹ̀ pé ẹ̀bẹ̀ là ń bòṣì kan. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi ò dùn sí ní tó ṣẹlẹ̀. Ṣé gbọ́ mi? Bọ́dà mi, ẹ lè pè wọlé. Bọ́dà Bashiru Mustapha, orúkọ tẹ́mi máa ń pè yín ní Take Yorùbá First. Nọ́mbà mi ló wà nísàlẹ̀ yẹn tẹ́ lè pè sí, 08064993262. Ká bẹ̀bẹ̀ ká bàa lè tẹ̀síwájú. Wọ́n ní tọmọ tẹ́lẹ̀ṣẹ̀ bá ti mọ iṣẹ́ ẹlẹ́ṣẹ̀, kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Irú ẹ̀ ò tún ní sọmọ. Èmi gbẹnu gbogbo mídíà sọ̀rọ̀ pé irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ wọn mọ́. Mi ò yọra mi sẹ́yìn, èmi náà wà lára wọn. Tí n bá fẹ́ ṣe àbòsí ni màá ní mi ò sí nínú èyí tó ṣẹlẹ̀ ní ìjẹta. Ṣèbí mo wà lára mídíà. Ká wá ìfẹ́ rí pẹ̀lú yín, ìfẹ́ rí ẹ̀dẹ̀ máa ṣe ṣe. Mo bẹ̀bẹ̀ ní o, mo bẹ̀bẹ̀, ẹ dáríjì wá, ẹ dáríjì gbogbo ọmọ Yorùbá.
Òrìṣà kò lè gbè mí, ṣebí bó ṣe bá mi o. Bí mo bá pé wà mẹ́ta gbé òmìnira tiwa. Òrìṣà kò lè gbè mí, ṣebí bó ṣe bá mi.
Lady K ò lè bínú.
Bí mo bá pé wà mẹ́ta gbé òmìnira
A gbọ́dọ̀ ṣàtúnṣe.
Ọ̀tọ̀ sáà làwọn ojú ọ̀tọ̀ làwọn imú. Ojú oṣù fẹ́.
Wọ́n rí i pé bí a ti ń fi ìfẹ́ ṣe lọ, ìrìn àjò yẹn ń yá wa. Wọ́n wá ọ̀nà àbáyọ, wọn ò rí ọ̀nà àbáyọ. Ẹ má já gbà wọ́n láàyè. Mo bẹ̀bẹ̀ lórúkọ yín ni o. Ẹ ló ìyá mi.
Ọba Lẹ́kìtì.
Ẹ kó ojúmọ́, màámi.
Bàbá mi lẹ́kìtì.
Ẹ dáríjì wá.
Bàbá mi lẹ́kìtì.
Màámi, ẹ dáríjì wá.
Bàbá mi lẹ́kìtì.
Ẹ dáríjì wá.
Ọmọ olùdáǹdè mi bẹ́ẹ̀, ìtùnú lálẹ́ yìí fún mi. Ó ń bẹ́ẹ̀ ní tó kù lẹ́kàn, ó ń bẹ́ orí èmi láì, ó ń bẹ́, ó ń bẹ́, ó ń bẹ́ ní tó kù lẹ́kàn, ó ń bẹ́, ó ń bẹ́, ó ń bẹ́ orí èmi láì. Àwa ò borí ìṣòro.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwa ò borí ìṣòro dandan, bó ti wù ogun kó lè tó. Ó ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀.
Ọmọ Yorùbá, ẹ já dáríjì wa.
Àwa ò borí ìṣòro dandan. Òpókun tó nǹkan lè máa gbé sí ìrìn àjò yìí ní ọlá gbogbo ẹ̀mí tó ti kọjá lọ.
Lọ́la gbogbo àwọn tó kú ní Lekki toll gate on the 20 2020, lọ́la gbogbo ilé ìwò tó ń jó, gbogbo dúkìá lẹ́lẹ́ni tó ń bàjẹ́, lọ́la ẹ̀mí àdògán àti àfáà tó kọjá lọ. Mo rò pé ẹjọ́ wà ní last year ní tèmi ẹ̀rí mi last year tí mo wá sílé. Mo wá sílé lórí rally náà ni, lórí gbogbo ìkórè náà ni, lọ́la gbogbo ìtẹ̀lé tiraka tẹ́ ìjẹ́yà ìkadì lórí ọ̀rọ̀ yìí tí àwọn kan wà ní kọ́ra kan tó ní kò lè ṣe é ṣe. Àdàbí o, Ọlọ́run sọ lọ́rọ̀ rẹ̀, ó ní ọ̀rọ̀ ló fi dáyé àtọ̀run. Ó ní ọ̀rọ̀ tó ti jáde lẹ́nu òun pé tó ti jáde báyìí, ó ní dandan ni kó wá sí ìmúṣẹ o. Ó ti sọ, ó ní Yorùbá ti dúró, ó ní orílẹ̀ Yorùbá ló ti dúró, kò sí ogun tó lè gbé, kò sí ọ̀nà tó lè gbà, kò sí ọ̀nà tó lè mọ̀, àyàfi tọ́lọ́ màkì jẹ́ Ọlọ́run mọ́. Ṣùgbọ́n ní mọ̀ pé Ọlọ́run ló mọ̀ jẹ́ ayérayé. Kọ́ wa nìṣó lẹ̀ o, kí wọ́n kọ́ tètè pọ̀ sí, kọ́ lọ pọ̀ sí wa, kó kù ṣẹ́jú kan káyè parẹ́, ọ̀rọ̀ bá wá sí ìmúṣẹ. Èmi kọ́ pé àwọn media ni kọ́ jọ ẹ bá bẹ̀ wọ́n lọ́la sí, kọ́ jọ kọ́ ibi tó ti bù kọ́ filẹ̀ padà, kọ́ sí ní ẹ̀dọ̀, kọ́ ṣe jẹ́jẹ́, kọ́ jọ kọ́ ṣe jẹ́jẹ́, kọ́ ṣe jẹ́jẹ́, kọ́ máa yẹ kí ló wọ́n ti ń gba yìí, wọ́n ti ń gba yìí, ó kù díẹ̀ báyìí ní ìjìnlẹ̀ yìí kù, kọ́ má ṣẹ̀ṣẹ̀ tẹ̀. Sàbáyọ̀ tó wá ní kálukú ní síra wọn, kọ́ pera wọn kọ́nà, kọ́ sọ fúnra wọn aṣọ ìdọ̀tí wa, kọ́ má jẹ́ ká máa fọ́ ta mọ́. Má ṣe yàn kan gbogbo àwọn tẹ́yìn tó ń bẹ àwọn Yorùbá ló pè, ìgbà mi Yorùbá kọ́ ló pè, Yorùbá kọ́ ló pè wọ́n lórí láyìn, ìgbà mi Fúlàní máa pè wọ́n, ìgbà mi àwọn òjòlú àwọn èèyàn jáde kọ́ máa pè wọ́n, àwọn Yorùbá ló pè wọ́n. Mo kí ní ìyá ká máa ní ẹ̀mí ìkíyèsára, àní ẹ̀mí ìkíyèsára pé nǹkan tó wọ́n níbi táwọn lẹ́nìí àwọn èèyàn àní ẹ̀mí ìkíyèsára. Àárọ̀ ìsìn wọ́n ti gbé pé ní pé mẹ́ta nìkan tó wà ń ta ìyẹn sì wọ́n tọ̀tọ̀, wọ́n ti kọ̀fẹ́ confuse àwọn èèyàn. Wọ́n wà before sísìn àwọn àpáta wọ́n bí àgbò ní mẹ́ta ní tí wọ́n out to the confusion. Everybody, let's be alert now and up to me. Wọ́n lè fi kọ́ fi nǹkan kékeré kọ́ fi gbá wa lọ. Nígbà tó bá ti gbọ́ any information, ṣé kó wá tẹ̀lá kálukú verify dáadáa kó tó wá pé parí rumors, all rumors, all rumors, but ọmọ kárí every propaganda káàkiri sí kí alùpùpù fa balẹ̀ kó tó bá wọn gbé káàkiri. Ìwọ́n tó wá ṣe àkọsọ́dọ̀ ẹ̀, má ṣe ẹ̀ káàkiri. Nǹkan tó bá tí mọ̀ ó dájú, má ṣe ẹ̀ sẹ́nibọ̀tì bí wá ẹ̀ka wá ìṣe sí. Ó ti kọ́ àwọn ọdún eléyìí kò wọlé, wọ́n fi ọlọ́gbọ́n mi. Ẹ̀ka ọlọ́ kí sára wa, ẹ̀ka wà lẹ́mí kí sára, ẹ̀ka ṣọ́ra wa. Wọ́n fọ information kọ̀ọ̀kan báyìí tí gbé káàkiri, wọ́n kó bẹ̀rẹ̀, kó bèrè, kó bèrè bí òótọ́ ni kó tó ṣí ẹ̀. Ẹ̀ka wọn ṣọ́ra, ẹ̀ka fọra wa ara wa ṣe ra wa. Wọ́n gbé kan fún wa, ò tí mọ̀ bí òótọ́ ni wọ́n ti ṣí ẹ̀ síbi 10 bí 20. Àwọn tó ṣe ẹ̀ tó ti ṣí ẹ̀ káàkiri, kó tó wọ̀, kó tó wọ́n, kó ti pé rọ́ ni. Ṣùgbọ́n tó wọ́n pé rọ́ yẹn, àwọn tó wọ́n pé òótọ́, àwọn èèyàn lè fẹ́ pè padà pé ọ̀pọ̀ ṣí ẹ̀yẹn rọ́ ni o, ó ti lọ káàkiri. How can we make that correction back? No. So àwọn yìí, àsìkò ṣọ́ra láwa o, àtọkùnrin, àtobìnrin, àti media, àtàtà àgbọ̀ ìtàn tẹ̀yà gbogbo. In fact, last last lap láwa yìí, kálukú wa lọ ṣọ́ra.
Ẹ ṣé ìyá mi.
Àti ọ̀rọ̀ ẹni wa ní o, bísẹ̀ wa ní o, ká ṣọ́ra.
Ẹ ṣé màmá.
Èmi náà pé Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣé.
Ẹgbẹ́ Ọlọ́run ní ṣàṣetì.
Àmín.
Ètò kù yìí, àṣetì ò ní bá wa.
Àmín.
Ẹ jẹ́ ṣe kó àtúnṣe àárọ̀ yìí. Oními tó ṣe wọ́n mi kàn ní kó àtúnṣe ayé yín, ọ̀rọ̀ yín alátúnṣe nípa Kristi. Ẹ ṣé gan.
Àmín Jésù.
Ẹ kó òtí òtí mú.
Ẹ ṣé.
Kò dẹ̀ ní sùn, kò dẹ̀ ní rẹ̀yìn nípa Kristi. It is well. Ẹ mọ̀ pé ẹ mọ̀ tó sọ̀rọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ mí. It is well. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ kó àtúnṣe.
Ẹ ṣé màmá, ẹ ṣé àjà.
Ojú oṣù mẹ́sàn-án kọjá òun àgbépamọ́. Ọ̀rọ̀ tó ṣojú ìlú táyé ṣe ìjẹ́ òjẹ́ farasin mọ́ níbi òjẹ́ ṣàlàyé ìṣòro orí ayé ẹ̀. Ilé bàbá ọmọ kì í bọ̀bọ̀ lẹ́rù. Èyí lówó tó bí kò títí ó láàyè ìgbà kan. Àmọ́ láyé ìsìn nígbà Buhari, ṣèdílé bàbá ọmọ gbọ́dọ̀ lọ́wọ́ láti lọ. A kì í bá ní tán káfà ní nítorí ya ni mo gbọ́.
Tí mo bá sọ wípé gbogbo media ló ń fẹ́ ìtúsílẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ wo wàhálà tó ṣe nígbà tá mú àwọn ènìyàn wa lọ sí Àbújá. Tó bá gbọ́ wípé ènìyàn kan ṣèṣe níbì kan ní òbí alára àwọn wọ́rí ọ̀wá ni wọ́n á ti dìde. Ara tí Sàtánì rí nìyẹn pé tí ẹni tè bá fẹ́ jáde, bí àwọn ọ̀tá ń hùwà ẹ̀ka ní kọ́nà láti gbé síta, táwọn media bá ti rí, wọ́n á gbé síta. Ọ̀nà tí Sátánì rí nìyẹn pé tóun bá ti weak agbára wọn. Lóòótọ́ ìyàwó media àkíyèsára la fi ṣe àṣìṣe ńlá bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀bẹ̀ tèmi wá bẹ̀bẹ̀ ní pé ẹ dáríjì. Behalf of media again, Mo bẹ̀ bàbá Akíntóyè pé ẹ má bínú sà, ẹ má bínú bàbá mi, ẹ ní jẹ̀bi, ẹ ní kábàámọ̀ pé ẹ dìde fún ìran Yorùbá. Behalf of media, mo bẹ̀ bàbá Professor Wálé Adéníran, ẹ má bínú bàbá, ẹ ní jẹ̀bi, ẹ ní kábàámọ̀ pé ẹ jáde fún ìran Yorùbá. Behalf ẹ ló bọ́dà mi.
Hello, bàbá ẹ̀tì.
Ẹ káàárọ̀.
Ẹ wo bí wọ́n ṣe kóra wọn jáde níjẹta yẹn, wọ́n tó kóra wọn jáde bẹ́ẹ̀, wọ́n wá apologize.
Ẹ dúró.
Irú àwọn lady k tó bá tó wọ́n ti kú sí ojú ogun yẹn, àwọn àdògán tó Ṣé wọ́n rò bí òkú àwọn.
Bàbá mi. Bàbá mi. Bàbá mi, ẹ má bínú pé mo kọ́ tí yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n ní àròkàn ní mú ẹkú àsun ìsun ìdáwá. Ẹ já gbàgbé ohun tó ti kọjá lọ. Behalf of media, mo ń bẹ̀ bàbá wa olóyè Chief Sunday Igboho Òòṣà, ẹ má bínú. Behalf of media, mo bẹ̀ ìyá mo dúpẹ́ Onítìrí, ẹ má bínú, torí màá kọ́ nìkan nísìnyí pé bàbá Professor Bánjí Akíntóyè, ẹ má máa jẹ́ o bàjẹ́ o dọwọ́ yín. Bàbá Wálé Adéníran, ẹ má máa jẹ́ o bàjẹ́ o dọwọ́ yín o. Bàmí olóyè Chief Sunday Igboho Òòṣà, ẹ má máa jẹ́ o bàjẹ́ o, ó dọwọ́ yín. Ìyá mo dúpẹ́ Onítìrí, ẹ má máa jẹ́ o dàrú o, ó dọwọ́ yín o. Ẹ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ń fẹ́ òmìnira fún ìran Yorùbá, ẹ má máa jẹ́ o bàjẹ́ o, dọwọ́ yín o. Ẹ gbọ́dọ̀ foríjì kọ́rọ̀ yẹn má bàa dàbí pé ènìyàn park mọ́tò tí body ẹ̀ dára tí ò ní engine. Media is one of your engine. Engine yìí dẹ̀ ń ṣe èéfín lọ́wọ́, ẹ dẹ̀ gbẹ́dọ̀ ṣe é kẹ́ ẹ tún ṣe kó má ṣe èéfín mọ́. Mò ń bẹ̀bẹ̀ ni, kò sí àtúwí asán kan. Tá a bá ní kí gbogbo media jáde síta ká wá tọrọ ìdáríjì, ó simple, ṣùgbọ́n tẹ́yìn ò bá foríjì, tí àwọn ò bá ní ìrònú pìwàdà nínú kíní wa, ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ tútù ni àti ṣe tó ti bu wa lọ́wọ́. Ẹ má bínú, láìsí yín kò sí media. Mo tútù sọ lẹ́ẹ̀kan pé láìsí yín kò sí ní tá à ń pè ní media. Láì dẹ̀ sí media náà, kò mọ̀ sí ní tá à ń pè ní Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a máa ṣàtúnṣe, a máa padà sígbà tá a bẹ̀rẹ̀, tó ń gbogbo ń lọ déédéé, tí ò sí wàhálà, tí ò sí jà, tí ò sí jà. Ìjà ló dé lórí dòwe. Ọlọ́run dẹ̀ máa palẹ̀ ìjà yẹn mọ́. Ọ̀tá wọn ń búramúramù ni, ohun ẹni tó máa pàjẹ́ ìtọ́pa Yorùbá jẹ́ ó tó gẹ́. We are going. Mo bẹ̀bẹ̀ ni láàárọ̀ yìí, ẹ jáwé olúforíjì, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Ẹ má bínú. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ ti ná àkókò yín, tẹ́ ẹ ti nára, tí Yorùbá Nation ti gbónú lọ́wọ́ yín, ó léye ìgbà táwa ìsunú gbó, ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jẹ́ kó gun omi. Ẹ̀yin bàbá mi ní media, ẹ̀yin ìyá mi ní media, Ọlọ́run ò ní í ṣe wá lákọgbàtúgbà ká. Ẹjá tí èrò ara wa pa. Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ ní máa mú nìyàn ṣe àṣeyọrí. Ìfẹ́ máa ń bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ẹjá wá ìfẹ́ rí, ẹjá dá ìfẹ́ padà sáàrin wa. Kò ní dá kárí ìbínú ọmọ Yorùbá. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú àtúnṣe náà.
Yes sir.
Tó Ọlọ́run jẹ́ ọ̀dà.
Àmín bàbá mi.
Ọlọ́run jẹ́ ó bàjẹ́.
Àmín, àmín.
Ẹ dákun, abẹ̀yìn abẹ gbogbo àwọn media, àfọlọ́run bá tó ṣẹ̀dá gbogbo àfi bẹ̀yìn, ẹ jọ̀ọ́.
Ẹ ti jẹ́ káwọn èèyàn kù láti ní ọ̀rọ̀ àná ìjẹta yẹn. Kódà mo wà lórí program tí mo ń wò níjẹta yẹn, mo ti kò láti pátápátá. Ìlú Mọ́kà mo wà, gbogbo àwọn èèyàn tí ń dunnú bí wọ́n ti ń dunnú bí wọ́n tó wá ṣẹlẹ̀ lánàá, kò jẹ́ káwọn èèyàn gbádùn mọ́ rárá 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 rárá.
Ẹ má bínú.
Ẹ wo orí tútù, ẹ wo orí bẹ́ẹ̀ náà, ẹ wo àwọn ọmọ tó ti pa, àwọn ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Ọlọ́run bínú wọn, jọ̀ọ́. Ẹ má jàjà tó gba sẹ́yìn wò.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Àwa la ní àwa la ní bàbá Akíntóyè, àwa la ní bàbá Wálé Adéníran, àwa la ní Ṣibo Olóyè Sunday Igboho Òòṣà, àwa la ní ìyá Onítìrí.
Ọlọ́run àfi
Ṣe é gbọ́ mi? Either we like it or not, ẹni tọ́lọ́run bá ti ní kó ṣáájú ló ṣáájú. Mò ń bẹ̀ gbogbo wa ní ẹja ẹ dáríjì gbogbo media pátá. Irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ wa mọ́.
Ṣe
Kò dẹ̀ sẹ́nikẹ́ni tí kú máa pa láàrin wa.
Kò lè jẹ́ kí irú nǹkan báyìí kó wáyé. Àmọ́ tí irú nǹkan báyìí bá ń wáyé, ẹ má jẹ́ kí gbogbo àwọn tẹ́ padà bẹ̀ ẹ tó ní wọ́n padà máa rò. Ẹ má jẹ́ kó sẹ́yìn mọ́ ohun tí ọlọ́pàá ti tán ti tán. Ọlọ́pàá bá dá à ń fẹ́ dáríjì wá. Ẹ Ẹ má jẹ́ wọn gbọ́ pọ́n.
Dáríjì wá. Kò ẹ má Kọ́ gbẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ni.
wọ́n gbẹ̀bẹ̀ wa. Mọ́kà mọ́ wà.
Kò sáyè ẹjọ́.
Wà Mọ́kà lánàá gan-an, inú mi ò ti kò rárá rárá. Wọ́n sọ fún mi pé wọ́n aláàjì ò lè tà á fún wọn inú mi ò dùn. Wọ́n ní níbẹ̀ lọ́hùn bí báyìí náà. Ibi bí ló dín níbẹ̀ lọ́hùn tí gbogbo ẹni ti dé ege. Mo wá dìde, mo wá bẹ̀rẹ̀ sí ní ta kó tó di pé mo wá ń gẹ̀jà. Ẹ jọ ń dún Ọlọ́run àfọlọ́ọ̀bà bẹ̀yìn. Àfi tí tó di Ọlọ́run àfi bẹ̀yìn. Àfi ìṣẹ̀dá ọ̀tọ́lọ́run ti ká gbogbo àti bẹ̀yìn. Wọ́n fọwọ́ wọnú, wọ́n má jẹ́ kí gbogbo dá.
Kò lè dàrú. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ dáríjì wá o. Media ń bẹ̀bẹ̀ o, mò ń bẹ̀bẹ̀ behalf of media. Mi ò dẹ̀ dáṣe, mi ò dáṣe o, mò ń bẹ̀bẹ̀ ni.
Orílẹ̀-èdè Yorùbá àti bàtà pé o. Fúlàní adaran ń gbébọn kiri. Kò dẹ̀ sóhun tí ìjọba wa lè ṣe sí yẹn.
Àwa ń bára wa jà.
Wọ́n pé wa lọ́mọ pamọ́, gbowó ńlá. Kò dẹ̀ sóhun tí bọ̀dá wọn lè ṣe sí yẹn. Wọ́n kẹ́rin jọkọ̀ lóko lóko sọ àwọn fẹ́ lórí.
Bẹ́ẹ̀ni.
Sunday Igboho jáde, ọba ní kílẹ̀ ṣe.
Èkìtì.
Wọ́n ti sọ pé ọ̀pọ̀
Bàbá lẹ́kìtì, oh my goodness. Ah, mo ń ẹjọ́ yín, mo kọ́ bọ́ lọ school ní oh, mo ń ẹjọ́ yín. Bàbá lẹ́kìtì wà nù.
Ẹ bá mi ẹ ló ìyá tó yẹ kó níbẹ̀. Behalf of media, behalf of media, mo fẹ́ kẹ́ àfíìsì gbogbo ọmọ Yorùbá.
Mo fẹ́ lọ drop àwọn ọmọ mi ní school ni, mo ń ẹjọ́ yín. Ẹ.
Ẹ you are part of media. Ẹ sọ fún kí gbogbo ọmọ Yorùbá ọmọ bínú.
Ẹ gbogbo ọmọ Yorùbá Nation, ẹ queen of media ló ń bẹ̀ yín o. Ẹ má bínú o, ẹ má bínú, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ọgbọ́n inú òtútù tá a wà yìí o, ó ṣọwọ́ òtútù, abẹ̀yìn arọ̀yìn. Ẹ mo nídìí láti park ni kí gbogbo èèyàn lè ṣe kí ni kí lè bá gbogbo ọmọ Yorùbá Nation sọ̀rọ̀. Ẹ queen of media ló ń bẹ gbogbo ilé o. Queen of media, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ti rí, ẹ rí nǹkan, ẹ má bínú. Bàbá lẹ́kìtì, ẹ ṣe rí, wọ́n ní ọ̀rọ̀ kì í ṣe ti èèyàn.
Bàbá mi yẹ.
Wọ́n ní ọ̀rọ̀ kì í ṣe ti èèyàn kí èèyàn má mọ̀ dá. Ẹ jọ̀ọ́, one minute. Wọ́n ní ọ̀rọ̀ kì í ṣe ti èèyàn kéèyàn má mọ̀ dá. Ṣé àmọ̀ nǹkan tí mo fẹ́ sọ òun ni wípé, nǹkan tí mo fẹ́ sọ ni wípé gbogbo àwọn tẹ́ ẹ bá ń bẹ̀bẹ̀ yìí, wọ́n ní tẹ́lẹ́jọ́ máa ti mẹjọ́ ẹ̀, wọ́n ní a ó dáríjì. Tẹ́lẹ̀bí máa ti mẹ̀bi, wọ́n ní a ó dáríjì. Ṣé ẹ rí bí wọ́n ṣe kóra wọn jọ? Ṣé ẹ rí bí wọ́n ṣe kóra wọn jọ? Ẹ bá mi lóòkè nìyẹn, má bínú. Ṣé ẹ rí bí wọ́n ṣe kóra wọn jọ? Ẹ tí wọ́n ṣe kóra wọn jọ, tí wọ́n pa gbogbo ọmọ Yorùbá ní ẹ̀rín, wọn ò ní pa wá lẹ́kún.
Bí a ṣe kó
Bí gbogbo wa àtèmi náà
bí a ṣe kóra wa jọ.
Bí gbogbo wa ṣe kóra wa jọ yẹn, tá a ṣe du gbogbo ọmọ Yorùbá nínú yẹn, èmi máa rọ̀ wá, mo máa bẹ̀ wá ká tún ṣe bẹ́ẹ̀, ká kóra wa jọ, ká pa gbogbo ọmọ Yorùbá Nation ní ẹ̀rín, ló bá tán, ló bá finish. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá Nation pápátá, ẹ jẹ́ ká fi ọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká fi yèdè nú, ẹ má bínú. Gbogbo nǹkan tó lè wù kí ẹnì kọ̀ọ̀kan, gbogbo tó lè wù kí kálukú wa gbọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ má bínú.
Mo bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká fi yèdè nú. Ibi tá à ń lọ òun làgbà, ibi tá à ń lọ òun gangan ló ṣe kíni, ló ṣe kókó. Mo bẹ̀ wá nítorí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá Nation pátápátá, home and abroad, látòrí bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Chief Sunday Ọmọ Adéyẹmọ, bàbá mọ̀mọ́ wa Mọ́mí Dúpẹ́ Onítìrí, àti gbogbo ẹ̀yin bàbá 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 pápátá, mo bẹ̀ yín, mo rọ̀ yín nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká fi yèdè nú. Mo bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká pakùn pọ̀, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Òṣùṣù ọwọ̀ ló lè gbálẹ̀ kó mọ́. Tá a bá ní pé ká máa gbá ilẹ̀, tá a bá mú ìgbálẹ̀ ẹyọ kan, ẹ kò lè gbá ilẹ̀ kílẹ̀ mọ́ o. Òṣùṣù ọwọ̀ báyìí lèèyàn máa fi ń gbá ilẹ̀ kílẹ̀ mọ́. Mo bẹ̀ wá, mo rọ̀ wá nítorí Ọlọ́run. Mo fi ọlá àsìkò tá a wà yìí, mo fi bẹ̀ wá. Mo fi ọlá gbogbo wàhálà tá a ti ṣe, mo fi bẹ̀ wá. Mo fi ọlá gbogbo ìkan tó mínú ayé wa àti tí ò mí, mo fi bẹ̀ wá nítorí Ọlọ́run. Natural beauty, bẹ́ẹ̀ ni omi ò tí ì wẹ̀ o. Mo sáré lọ drop àwọn ọmọ ní school ni, so ló jẹ́ kí n sáré ṣe kí ni, ló jẹ́ kí n sáré join bàbá lẹ́kìtì pápápá. Mo bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Gbogbo ẹ̀yin àgbàgbàgbàgbà nílẹ̀ Yorùbá pápátá, gbogbo yín ni mo bẹ̀. Gbogbo ẹ̀yin mọ̀mọ́ alálùbáríkà, gbogbo yín ni mo bẹ̀. Gbogbo ẹ̀yin bàbá dáadáa, gbogbo yín ni mo bẹ̀. Gbogbo ẹ̀yin mọ̀mọ́ alálùbáríkà, ẹ gbogbo yín ni mo bẹ̀ pápátá. Ẹ má bínú o, ẹ fọwọ́wọ́nú, ẹ fi yèdè nú nítorí Ọlọ́run. So bó ṣe rí nìyẹn. Wọ́n ní àgbà tí ò bínú òun lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. So bó ṣe rí nìyẹn. Jọ mo tún máa tún bẹ pàápàá jùlọ mọ̀mọ́ wa Mọ̀mí Dúpẹ́ Onítìrí, kẹ́mi ọlá yín kó gùn. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ má bínú sí wa mọ̀mọ́. Gbogbo nǹkan tó lè wù kẹ́ ẹ gbọ́ ní yálà lẹ́nu tèmi náà ni, yálà lẹ́nu gbogbo wa ní pátápátá, gbogbo media, yálà lẹ́nu gbogbo ọmọ Yorùbá Nation, ètí ẹ rí, ètí ẹ rí, ètí ẹ mọ̀, ètí ẹ mọ̀, mo bẹ̀ yín, ẹ fọwọ́ wọ́nú, ẹ fi yèdè nú, ẹ má bínú. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ilé. Ẹ mọ̀mọ́ wa Mọ̀mí Dúpẹ́ ń bọ̀ ní orí program wa ní ọ̀sán ní èní ní agbára Ọlọ́run. So kẹ́ ṣe kí ni, kẹ́ join ní wa ní orí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, Queen of Yorùbá Nation Media, Bàbá Lẹ́kìtì, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá Nation, ìbáyé 1 million. Ẹ ọmọ Yorùbá Nation, ìbáyé 1 million. Ìbẹ̀rù bójú ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí n máa lọ lé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bye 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 bye.
Ẹ ṣé, ẹ ṣé.